Ẹgbẹ́ amòfin The Nigerian Bar Association ti ẹ̀ka Ìjẹ̀bú-Òde ti fi gbọ̀ngàn amòfin lọ́lẹ̀ láti gbé ẹ̀kọ́ amòfin lárugẹ àti láti ró ìṣètò òfin lágbára ní orílẹ̀-èdè yìí. Fífilọ́lẹ̀ gbọ̀ngàn náà, alága ìgbìmọ̀ olùdámọ̀ràn gómìnà nípínlẹ̀ Ògùn, Pa Olúnẹ́yẹ Òkúbóyèjọ, rọ àwọn ọmọ ẹgbẹ́ amòfin láti fi ìmoore nínàwọ́ ìrànwọ́ hàn àti láti rí i dájú wípé ètò ìdájọ́ tí ò ní ẹja ń bákan nínú dúró re. Anthony Gadonu jábọ̀ wípé fífilọ́lẹ̀ náà jẹ́ ọ̀kan pàtàkì nínú ètò ọjọ́ 5 ọlọ́sẹ̀ gbọọrọ ti ọ̀sẹ̀ amòfin ọdún 26 ti ẹ̀ka náà. Ẹ gbọ́ láti ẹnu rẹ̀ sí i.
In the name of the Father, and of the Son, and of the Holy Spirit.
Ilé náà tí a kọ́ fún àwọn amòfin ni a ti sọ ní orúkọ ẹni tí ó ṣagbátẹrù rẹ̀, Bá Amòfin Akilẹ̀ Ìjẹ̀bú, Amòfin Àgbà Olóyè Adéríbigbé Adédèjì. Ilé àwọn amòfin náà tí a kọ́ kì í ṣe fún ìṣàkóso ẹgbẹ́ nìkan, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ilé ìpàdé ìkẹ́kọ̀ọ́ àti ìmúgbòòrò ìmọ̀ òfin fún àwọn agbẹjọ́rò. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ náà, Olóyè Adédèjì ṣàlàyé pé ìnáwọ́sí náà jẹ́ ara ìfọkànsí rẹ̀ láti san ẹ̀bùn padà sí iṣẹ́ agbẹjọ́rò tó mú òun dé ipò tí òun wà lónìí.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ gbàgbé wípé gbogbo nǹkan tí Ọlọ́run bá ṣe fún ẹ̀dá láti máa rántí, ká dẹ̀ máa make sure pé àwa náà a nípa nínú àwọn tó ń bọ̀ lẹ́yìn wa láti dàbí àwa náà, láti jù wá lọ. Ó ṣe pàtàkì. Kò ń ṣe pé kán tó wa nìkan, ṣùgbọ́n kán tún jù wá lọ. Nǹkan tí bí yìí wà fún nìyẹn.
Nínú àwọn ọ̀rọ̀ ìkíni wọn, àwọn àlejò àti àwọn agbẹjọ́rò míì ṣàpèjúwe ilé náà gẹ́gẹ́ bí iṣẹ́ ìran àtọkànwá tí ó jẹ́ àkọ́kọ́ irú rẹ̀ nínú ìtàn ẹgbẹ́ agbẹjọ́rò ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n tún gbóríyìn fún ẹni tí ó ṣagbátẹrù ilé tuntun náà lórí ìfẹ́ rẹ̀ sí ìdàgbàsókè iṣẹ́ agbẹjọ́rò àti ọkàn àánú tí ó fi ṣe é.
Ilé tó kọ́ fún wa yìí, àdúrà wa ni pé k'Ọlọ́run kó jọ̀ọ́ kó máa bùkún fẹ́ni tó kọ́ fún wa ni, nítorí a ti gbìyànjú látọdún gbọ̀ngàn tó kọ lẹ́yìn láti ṣe, Ọlọ́run ò tí ì fún wa ṣe. Ọlọ́run ló rán sí wa pé look, ìlú bàbá, ìlú ìyá ẹ̀ lélẹ́yìí, lọ ṣèrànlọ́wọ́. Ó ṣèrànlọ́wọ́ yẹn, ó jọ wá lójú púpọ̀.
Eléyìí tí wọ́n ṣe lónìí, ó jẹ́ nǹkan àkọ́kọ́ ní Ogun State. Bar branches márùn-ún la ní ní Ogun State, and this is the first of its kind tí wọ́n kọ́kọ́ ṣe l'Ogun State.
Ṣáájú nínú ọ̀rọ̀ ìkíni rẹ̀, alága ẹgbẹ́ agbẹjọ́rò ti orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti Ìjẹ̀bú Òde, Ọ̀jọ̀gbọ́n Fásì Yusuf, dúpẹ́ lọ́wọ́ Ọba Amòfin fún ìnáwọ́sí gbòòrò náà, ó sì ṣe ìdánilójú pé àwọn yóò tọ́jú ilé náà dáradára tí wọ́n ó sì lò ó fún ohun tí ó yẹ láti lò ó fún.
Ẹni tó dẹ̀ donate, ó ti sọ fi yé wa pé tá a bá lè ṣe ká ní àwọn ìgbìmọ̀ tí ó máa máa mójútó ibi báyìí. Wọ́n dẹ̀ sọ pé náà èmi náà ní kékeré tèmi náà ṣe annex fún wọn tó yẹ pé ibi tí wọ́n ti máa máa jẹun, bookshop àti business center.
Lẹ́yìn náà, wọ́n darí àwọn àlejò yíká ilé àwọn amòfin náà tó ní àwọn ọ́fíìsì fún àwọn alákòóso ẹgbẹ́, yàrá ìpàdé tó lè gba ènìyàn 20, ibi ìgbàlejò, ilé ìṣòwò, ilé ìgbọ̀nsẹ̀ àti yàrá ìmúra fún àwọn agbẹjọ́rò pẹ̀lú àwọn ohun èlò míì. Ọ̀sẹ̀ agbẹjọ́rò ìkejìdínlọ́gbọ̀n irú rẹ̀ sì ń tẹ̀síwájú ní ọ̀la pẹ̀lú àwọn eré ìdárayá àti oríṣiríṣi ètò ìgbafẹ́ mìíràn. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ọlágòkè Àfọ̀sẹ́ ló ń jábọ̀ ìròyìn.